Ṣàlàyé fún wọn, ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí tí àánú ẹ̀ dúró láéláé. Bárúkà Jumat ní gbogbo ibi tí ẹ ti ń wò wá. Orí ètò Ká Ṣàlàyé tí ọjọ́ Friday ọ̀làdé lámúwá sójú wòrán yín. Adéjọkẹ́ lórúkọ títì mi.
Ẹ̀ka Àfọlábí lórúkọ mi. Ẹ káàbọ̀ sórí ètò yẹn, ètò Ká Ṣàlàyé lẹ́ni ọjọ́ Friday, ọjọ́ ojúmọ́ ayọ̀ ni fún èmi àti yín. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Bẹ́ẹ̀ ni wọ́n ti ń bò wìtìwìtì báyìí lọ́jà. Ẹ a lè sọ pé nílé lóko lọ́nà òde torí ojú ẹ̀rọ amóhùnmáwòrán ni. Tó bá jẹ́ rédíò ń sìn àní pé nílé lóko lẹ́yìn tó ti wà, ṣùgbọ́n tẹlifíṣàn àwa sọ wípé ọ́fíìsì lẹ wà, nínú ilé lẹ wà ní, tàbí ẹ lọ bá ibi tẹ́ ti lọ tajà tó wà ní tẹlifíṣàn síbẹ̀ tẹ́ ti ń rajà lọ, tẹ́ ti ń wò á. Kí ẹ̀yin tẹ́ ń wò wá pé ẹ kú ìfẹ́ tẹ́ ní sí wa. Ẹ̀yin náà tẹ́ ń tàn sí ojúwòrán yín, tẹ́ ń tàn tẹlifíṣàn yín sí orí, tẹ́ gbé sórí Kaftan TV Yorùbá, tẹ́ darapọ̀ mọ́ lórí ètò Ká Ṣàlàyé. Àkìyín púpọ̀ fún ìfẹ́ tẹ́ ní sí wa. Ẹ̀yin tẹ́ wá farabalẹ̀, tẹ́ tún sọ fáwọn èèyàn, tẹ́ ń bá wa pín kiri, tẹ́ ń like wa lórí Facebook, lórí YouTube, lórí Instagram, tẹ́ tún tẹ àtẹ̀jíṣẹ́ tẹ́ fi ránṣẹ́ sí wa lórí nǹkan tí à ń gbé yẹ̀wò lórí ètò. Àkìyín pé ẹ kú fi ti ọmọ ènìyàn ṣe. Ara bẹ̀ ṣeun.
Ìfẹ́ tẹ́ ẹ ní sí wa kò ní ṣá, kò ní tí lágbára Elédùmarè. Ọwọ́ tẹ wá ń tìbàpò, tẹ fi ń ra káàdì, tẹ fi ń text wa, tẹ fi ń wò wá gan, torí pé tí wọn bá ra wọn ò ní lè rí wa wò.
subscribe sórí
Ọwọ́ tẹ̀ ń tìbàpò yẹn, ẹ̀ ní fi gbọ́mọ sí.
Àmín láṣẹ Elédùmarè. Ẹni náà fi sọ pé ká tweet, à ń tweet ẹ̀ náà ni ẹ̀rọ ayára bí àṣà gbẹ́yẹfò èyí tí wọ́n ti tì láti bí oṣù kẹfà ọ̀tọ́ gbé gègélé lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ padà láti
àwọn gbé gègé yẹn, àwọn gbé
kúrò lórí ẹ̀. Àwọn tí ń lò báyìí. Gbogbo àtàn fi náà dá dúró náà, àwọn kan kún tweet náà. Ó kàn jẹ́ pé ọ̀nà tá à ń gbà kó lọ tààràtà bíi tẹ́lẹ̀, kì í ṣe gbogbo èèyàn. Gbogbo àtọ́ dẹ̀ ti bẹ̀rẹ̀ sí tweet náà. Àwọn kan tiẹ̀ sọ, ṣé Gábà tó jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì fún ààrẹ wa nípa ìròyìn, ńgbà tó ní pé àwọn tó ṣe kíní bá àwọn ní pé ta ló, àwọn kan fún bàbá lẹ́sìn ní pé ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ, àwọn ń tweet, wọn lò lè tweet.
Àbí o, nígbà tí ìṣe pé ẹgbẹ́ fóònù
Ẹgbẹ́ fóònù lọ́wọ́ mi gílẹ̀ ní gbogbo àgbáyé. Ó wá ní ọ̀nà táwọn kan tó ń gbà, kì í ṣe pọ́nà ẹ̀bùrú, kì í ṣe pọ́nà ẹ̀rú, ṣùgbọ́n ọ̀nà tí ẹ pé kò lọ tààrà, tó yẹ pé ojú òkè bí tó bá wà ò lè máa ṣe ni ó yàtọ̀ síra wọn. Ṣùgbọ́n sìn àwa tá à ń lò gan-an lójú méjèèjì tẹ́lẹ̀. Ẹ jẹ́ rí ọ̀rọ̀ Twitter yìí, ó tiẹ̀ ó rọrùn fún yàn láti fi ṣe àtẹ̀jíṣẹ́ ju èmi ní àwọn wọ́n tẹ̀ tí ọ̀rọ̀ WhatsApp, wọ́n tẹ̀ ti di nǹkan tán.
WhatsApp
tán tẹ̀ ń lò kú lò bákan bákan
báyìí. Àwọn èèyàn fi bẹ́ẹ̀ mọ ẹlòmíì kásà sọ pé à ń abuse.
Abuse kókó tẹ́ fi ṣe WhatsApp gan. Nígbà míì báyìí mo máa ń gba àtẹ̀jíṣẹ́ lórí WhatsApp nípa daily Bible study.
Oríṣiríṣi inspirational.
Ìwé kan ṣoṣo láti inú ìjọ kan ṣoṣo, mo máa ń gbà tó 20. Eléyà ìkan náà ni wọ́n máa jó máa jó, wọ́n wá sọbẹ̀ di ibi ìwàásù. Ìwọ́n tó bá mọ̀ pé ó fẹ́ wàásù, kúkú fẹ́ kan bọ́ síta kó àbí kó wá sanwó sílé iṣẹ́ wa ń bí. A máa gbé, a máa tẹ̀ sáfẹ́fẹ́ dípò tó máa jókòó tún yàrá tó máa ṣe wàásù.
Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ Adéjọkẹ́, ọ̀pọ̀lọpọ̀ náà fi ń mèkì owó ní àwọn tó mọ̀ ọ́ lò ní ọ̀nà tó yẹ kó lò ó.
Wọ́n fi ní àwọn nǹkan lára jù ní ọ̀nà tí ò tọ́. Ìyẹn ní abala tìyẹn tó ní ká tweet eléyìí fún yín ni. A ti sọ fún yín tẹ́lẹ̀ náà pé a ti bẹ̀rẹ̀ sí a ti ń tweet náà nìyẹn, a ti ń gbé òfò fún yín náà nìyẹn. Ní ọ̀sẹ̀ tẹ ní ọjọ́ Wednesday àbíjọ́ Monday kọjọ́ Wednesday, àìsọ pé bàbá wa Muhammadu Buhari wọ́n fẹ́ ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Ògùn ọlọ́jọ́ kan ní ìyẹn ní ti Láti wá ṣí aṣọ lójú àwọn àkànṣe iṣẹ́ èyí tí gómìnà wa Dàpọ̀ Abíọ́dún tí ó ṣe níbẹ̀. Ńgbà tán wá kúrò ńbẹ̀, wọ́n bá ìpínlẹ̀ Èkó náà máa gbà lọ Ògùn State, ìpínlẹ̀ Ògùn, ọ̀nà kan náà ni ẹbí tara ni wá. Ńgbà tí wọ́n ń padà bọ̀ náà bá ní kàn lọ ṣe bàbá kẹ̀pẹ́ sí àwọn ẹbí ẹkú ara fẹ́ra kù, kí abá kẹpẹ́ ẹkú ara fẹ́ra kù fún àwọn ẹbí ẹni tó ti fìgbà kan jẹ́ ààrẹ fìdíhẹ́ àkọ́kọ́ tá àti ìrírú ẹ̀ Nígbà yẹn, lẹ́yìn ẹ̀ àti ìrí mi ààrẹ fìdíhẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tó jáde láyé, ẹ̀yẹn ni bàbá wa
nígbà yẹn. Ernest Shonekan tí wọ́n jáde láyé. Wọ́n lọ ṣe ẹ̀kú ara fẹ́ra kù, wọ́n lọ kí wọn pé ẹkú ọ̀rọ̀ èèyàn o. Ìyẹn lọ wọ́n fi ẹsẹ̀ kan ìyà níbẹ̀ náà ni pé ńgbà tó ń wò pé ìgbà táwọn ti wá sẹ́kọ̀ọ́ ó sún mọ́ ẹ táwọn ti wá sẹ́gùn, ó sún mọ́ ìtòsí lọ́n bá fi yà níbẹ̀.
Wọ́n yà ń bẹ̀ ńgbà tó ń padà. Ẹ táwọn ti wá Wọ́n bá fẹ́ kan yà ń bẹ̀.
Àwa náà kí wọ́n pẹ́ ṣe.
Àwọn náà kò pẹ́ ṣe. Àwọn tọ́jọ́ kọ́ wọ́rìn lọ bẹ̀, gómìnà ìpínlẹ̀ Ògùn tó tẹ̀lé wọn wá, ó tẹ̀lé wọn débẹ̀. Gómìnà ìpínlẹ̀ Èkó tó jẹ́ pòun ló gbà wọ́n lálejò ńgbà tán kọ́ dé, tó sì tún máa rí pòun sìn wọ́n dédìí kọ̀ọ̀kan tó lọ, ó tẹ̀lé wọn débẹ̀ pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Yobe, àbí àwọn náà láti ìpínlẹ̀ Yobe lọ́hùn, wọ́n tẹ̀lé ààrẹ wá sí Ògùn State, ìpínlẹ̀ Ògùn, láti lọ ṣe aṣọ lójú àwọn iṣẹ́ àkànṣe.
Kárìn kápọ̀.
Wọ́n tún wá tẹ̀lé wọn lọ kí wọn pé ẹ kú ara fẹ́ra kù. Ohun tí òye mi bẹ̀ nípa gómìnà àtẹ̀gbọ́ ti gómìnà ìpínlẹ̀ Èkó àti Tògùn Ti tẹ bóyá ti Ọ̀yọ́ náà, bóyá ìbá darapọ̀ mọ́ wọn, bóyá torí kì í ṣe ẹgbẹ́ kan náà, kò tí ẹ̀ wọ́n fi tọ̀rọ̀ ẹgbẹ́ ṣe, wọ́n fi tẹgbẹ́ òṣèlú ṣe, Wọ́n fi tẹgbẹ́ òṣèlú ṣe.
Bẹ́ẹ̀ni, àti gan, bẹ́ẹ̀ni. Wọ́n fi tẹgbẹ́ ṣe, bẹ́ẹ̀ni.
Èwo ni ṣé gómìnà Bónì kò ní nǹkan míì tàbí tòró jẹ́ caretaker àbẹ̀wò lábẹ́ fi ṣe báyìí fún àbí?
Ọ̀rọ̀ tí ọ̀rọ̀ yẹn, another topic Lọ́dọ̀ tiẹ̀, torí pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, àmọ́ ìdí tó fi jẹ́ pé gbogbo gómìnà àwọn á fi ìlú tiwọn sílẹ̀ ní ìlú tó jìnnà túnútúnú, kátẹ̀ wá ní ìlú tó mú gbálẹ́gbẹ̀ẹ́, a sọ pé ìgbà mélòó bíi kakàn kíra wa ká, ṣùgbọ́n ní ọ̀nà túnútúnú, láàrin ìṣẹ́jú kan sí kejì, nǹkan kan lè ṣẹlẹ̀ tí wọ́n máa nílò.
ní irújọ́ míì. Wọ́n á fi ìpínlẹ̀ wọn lẹ̀. Kí ni deputy, kí ni iṣẹ́ deputy gangan?
Tó máa nílò gómìnà. Ẹ bóyá dẹ̀ ti fi deputy síbẹ̀, àbí kó jẹ́ deputy náà lọ́ máa yàn lọ síbẹ̀ pé ó dà ìwọ, ó yẹ kán ní aṣojú tó lè máa tẹ̀lé àwọn bàbá wa rẹ̀ káàkiri, èyí tó fi jẹ́ pé àwọn ló ń tẹ̀lé wọn.
Tó ń tẹ̀lé wọn kiri.
Bóyá dẹ̀ ti fi lé sọ́lọ́, wọ́n ti fi lé fọ́lọ́run lọ́wọ́ pé
Wọ́n ti wọ́n ti fi iléeṣẹ́ mo fọ́lọ́ ń ṣọ́.
Bẹ́ẹ̀ni.
Tòótọ́ náà ló bá wa ṣọ́ ọ̀nà pé ẹni tó bá tí ò bá yẹ pé Ọlọ́run kọ́ ilé náà, ẹ jẹ́ kí n sọ pé tí ò bá yẹ pé Ọlọ́run ṣọ́ ilé náà, tó kọ́ ilé náà, tó ṣọ́ ilé náà, ẹni tó ń kọ́ àtẹni tó ń ṣọ́, ó ń ṣe lásán ni. Ó dára náà, ẹ jẹ́ ká lè lágbára tá a bá padà dé abọ́sàgbàmí ètò níbi tá a ti máa sọ àkórí ọ̀rọ̀ àwọn ìròyìn tó lọ nínú àwọn ìwé ìròyìn ní o, ẹ̀rọ alágbèéká ní o, alátagbà ní o, àwa sọ ní ṣókíṣókí. Ẹ kú kàlẹ̀, ẹ máa bá wa bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Tẹ́ bá wò lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí, àwọn ìṣẹ̀lẹ̀ lọ́kùnjọ̀kan tó ń ṣẹlẹ̀, pàápàá jùlọ nípa àwọn ọ̀rọ̀ bá a ṣe ń ṣòwò ìlú mọ̀kùmọ̀kù àti bí àwọn tí wọ́n ń lu jìbìtì, Crime lóríṣiríṣi.
Jìbìtì lóríṣiríṣi.
Àwọn àjọ tó wá gbé kalẹ̀ tí wọ́n ń tanná wo àwọn nǹkan báyìí, pé wọ́n ní Independent Corrupt Practice, àbí kí lè ṣe pé wọ́n.
Another Related Offence Commission, òyìnbó náà.
Ọ̀kẹ́ bẹ́ẹ̀ ni, òyìnbó náà ni, òyìnbó ìpọ̀. Ó ní pé lọ́wọ́lọ́wọ́ báyìí o, ICPC ti gbé, ó ti gba àṣẹ láti gbé gbèdéke lé owó olùkọ́ kan. Irú olùkọ́, ẹ máa sọ pé èlé náà ń sọ fún olùkọ́.
Àbí James Erebuoye àti àwọn bíi méje ni wọ́n sọ wípé wọ́n ẹ̀sùn yìí kàn, ṣùgbọ́n arábìnrin yìí, arábìnrin yìí, ó ní owó tí wọ́n rí o nínú àpò ìṣúná owó òun.
àpò ìṣúwó náà Ìyẹn bank account òun.
Ó ní ọmọ òun, ọmọ tó jẹ́ ọmọ bíi 24 years, ó ní ọmọ òun ọkùnrin ló ní owó tí wọ́n bá níbẹ̀ is.
110
110.4 million naira ni wọ́n bá ní àpò ìṣúná owó àpò ìfowópamọ́ ọmọ ọkùnrin tíṣà tó wá sọ wípé owó tí wọ́n rí Owó ọmọ òun 24 years ló ní.
million inú àpò ìfowópamọ́ tíṣà Ọmọ òun ló ní owó yẹn.
Àwa wọn ò bá jiyàn o, torí ọkùnrin yìí ó ń teach ní Ozala Primary School ní Abagana ní Anambra State ni ó ti ń teach. Èmi ò mọ iye tán wá fẹ́ fún un tó fi máa rí.
Ó sọ pọ̀ mọ́ ló lówó.
Iṣẹ́ kí ni ọmọ ń ṣe?
Ọmọ 24 years, a lè sọ, ó lè máa wa kùsà àbí bóyá ó ń wa epo.
ọmọ 24 years.
A lè sọ.
Ní gbogbo ẹ̀ ṣá, wọ́n ti gbé stamp lé, wọ́n gbẹ́sẹ̀ lé pé wọ́n ò tiẹ̀ lè gbowó kankan jáde níbẹ̀ àfi tó bá ṣe ìwádìí tán.
Wọ́n ti gbẹ́sẹ̀ lówó yẹn pé wọ́n lè gbé jáde.
Kò dẹ́ ń ṣòun nìkan, òun àti bí àwọn méje náà ni.
yòókù Ọ̀rọ̀ náà kàn. Ọ̀rọ̀ jáde nígbà ilé ẹjọ́ Federal High Court ní Àbújá, òun ló fi òfin lé ọ̀rọ̀ yìí. Wọ́n gba an ex parte order motion, ex parte motion lórí owó yìí ni pé bàbá, ẹ láǹfààní sí owó báyìí, ẹ láǹfààní sí owó báyìí àfi tẹ́ bá ṣàlàyé bí ọ̀rọ̀ owó ìṣeré.
láti gbowó jáde.
Ẹni tó ṣe ìdájọ́ yìí, òun náà ni Justice D. Okorowa. Òun ló ṣe ìdájọ́ yìí lórí ọ̀rọ̀ owó yìí. Ẹ jẹ́ ká máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọmọ ọlọ́mọ gbàgbàfọ̀ ó ń kaṣọ wálé, wọ́n lè rójú olè ẹ̀ mú àpọ̀mọ̀ yìí ló lè. Ṣùgbọ́n báwo lọmọ 24 yìí à ní pé kò ṣeé ṣe, ṣùgbọ́n tá a bá wo iṣẹ́ tó ń ṣe, torí ọmọ mi, ọmọ 19 years mi gan, Ọlọ́run ti gbọ́wọ́ ẹ̀ sókè.
Ó ti ń ṣe nǹkan ribiribi.
Ṣùgbọ́n jẹ́ kán wá ṣàlàyé ọ̀rọ̀ owó yìí. Mrs Azuka Oguta tó jẹ́ kíni náà, spokesperson fún ICPC, òun náà tó mú dá wa lójú pé àwọn tọpinpin owó yìí dé inú àpò ìfowópamọ́ arábìnrin yìí ni wọ́n fi gbé ìgbésẹ̀ ètò nípọn bí etí ẹ̀rìn. Ẹ jẹ́ ká máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọdún ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, àní lùgbàdo àwọn ẹni bí yìí o. Ẹ jẹ́ ká tún wá lọ sí ti èwo ló tún dà bẹ́ẹ̀ o. Wọ́n ní pé agbésùmọ̀mí, àwọn agbésùmọ̀mí ní ṣọṣẹ́ wọ́n ṣe ọṣẹ́ gidi ní ìlú Plateau àti Niger State.
Ṣe ọṣẹ́ ní
Iṣẹ́ gidi náà ṣe.
Èèyàn bíi 52 ni wọ́n sọ wípé wọ́n pa nínú ìjà ọ̀tọ̀ọ̀tọ̀ ní o, kì í ṣe lójú kan ẹ̀, nínú ìdojúkọ ọ̀tọ̀ọ̀tọ̀ pẹ̀lú àwọn community kọ̀ọ̀kan ní Plateau State.
Ọ̀tọ̀ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ náà ni ní Niger State, àwọn 18 ni wọ́n ti sọ wípé wọ́n kú yányányán.
Wọ́n kú yányán.
Bẹ́ẹ̀ ni, tí àwọn agbésùnmọ̀mí tí wọ́n pa ní governor
ti
ti Plateau State, ó ti wá direct gbogbo àwọn emergency, àwọn tó ṣà ń ṣe security agency, bẹ́ẹ̀ ni, àwọn oníṣẹ́ pàjáwìrì, àwọn tó ń ṣiṣẹ́ ààbò, ó ti ní kán lọ síbẹ̀ kí wọ́n rí i pé kò sí aburú kankan tó tún ṣẹlẹ̀ mọ́, kí wọ́n dẹ̀ tọ́jú, kán ṣe ìtọ́jú àwọn èèyàn, kán ṣe humanitarian, kí wọ́n ṣe ìtọ́jú àwọn èèyàn bó ti tọ́ àti bó ti yẹ.
Iṣẹ́ pàjáwìrì, gbogbo àwọn iṣẹ́ ààbò. Tí ó tó
Bẹ́ẹ̀ ni.
Àwọn agbébọn yìí, ó jẹ́ ìṣẹ̀lẹ̀ burúkú ìṣẹ̀lẹ̀ lọ́jọ́ Wednesday, ìyẹn ọjọ́rú, nígbà táwọn agbébọn yìí wọ́n kọlu abúlé àbí ìlú, community méjì kan ní ìpínlẹ̀ Niger, èèyàn 34. Mo tẹ máa ń wò pé ṣé ńgbà tá a ní population wa lórílẹ̀‐èdè Nàìjíríà àti lé ní 213, àti lé ní 200 million. Nǹkan ní 213 ẹ̀dọ́ pẹ̀lú bó ṣe wá ń pa àwọn èèyàn, pa àwọn èèyàn yìí, ṣáà ń pọ̀ sí ni àbáǹdín sí àbáǹdínkù sí?
Sí ni. A máa máa dínkù sí ni.
Gbogbo wàhálà tó dẹ̀ ń ṣẹlẹ̀ káàkiri, pàápàá jùlọ lókè ọ̀yà, ẹ̀yin tẹ́ bá ní èèyàn níbẹ̀, ẹ jẹ́ ká máa pera wa lóòrèkóòrè, ká máa wádìí. Tó bá dẹ̀ pé náà, ẹ má rò pé bóyá wọ́n fẹ́ tọrọ owó lọ́wọ́ yín àbọ̀ fẹ́ ṣe nǹkan ní àlàáfíà yín òun náà fẹ́ béèrè, torí pé bá ṣe ìròyìn tó ń kàn wá ní ìsàlẹ̀ ń bí, ó ń jẹ́ kọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn kan káyà sókè, pàápàá jùlọ tó bá ní èèyàn síbẹ̀.
Kò tiẹ̀ mú inú dùn, kò móríyá.
Ó fẹ́ lè jẹ́ pé kò sí ọ̀sẹ̀ kan tí wọ́n lọ ṣekú pa àwọn èèyàn. Ẹni tó ti àtúndì míì wọ́n á lọ bẹ̀. Irú nínú àlàyé tó ṣe nípa tètè léyìí sìn, wọ́n ní àwọn tí wọ́n tiẹ̀ wá nǹkan ọ̀gbìn tó wá ń kórè, tó ń gbà kan wá kórè, ọ̀nà kó wọn. Ìkan lára àwọn tó ń sọ tó ṣẹlẹ̀ ńbẹ̀, Ó ní ṣe náà dì wọ́n lọ́wọ́ kó tó pa wọ́n, wọ́n di ọwọ́ wọn sẹ́yìn, wọ́n yẹ̀ wá pa wọ́n. Lẹ́yìn tí wọ́n pa àwọn èèyàn, wọ́n tún dáná sun èrè oko, ibi tán kó èrè oko sí, wọ́n dáná sun.
Oko, Sun bẹ̀.
Àwa rí pé oúnjẹ wọn, ẹ wá máa sọ pé ẹ báwo lẹ ṣe ń tà báyìí, ó ṣe kinní kan. Ẹ má gbàgbé pé ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ tí pàápàá jùlọ èmi láta, iṣu, ẹ̀wà, àwọn grains, òkè ọya ni wọ́n ti ń gbìn, wọ́n ti ṣe ọ̀gbìn ẹ̀jù. Nígbà bá ti dáná sun, tí wọ́n bá máa gbé àgbàdo dé sàlẹ̀ bí àwa tá gbádùn túwó, túwó alágbàdo.
Á wá di ọ̀wọ́n gógó owó.
Àwọn tá a gbádùn ẹ̀wà,
ògì gan kọ́ ṣe bá gbàdo ibẹ̀ náà.
Bẹ́ẹ̀ ni, àgbàdo gbígbẹ ibẹ̀ ni jéró ọkà bàbà.
Àwọn oúnjẹ yẹn Kẹ̀dẹ̀rẹ̀ àwọn náà la tún fi ń a fi ń yí mọ́ra wọn Pé ẹ tá bá jẹ iṣu lénìí, ká tún mú ògì lọ́la.
La fi ń yí mọ́ra wọn.
Nígbà tí gbogbo ẹ̀ bá wá wọn gbogbo tí ò dẹ̀ tún sówó níta, látàrí wípé ó ń pa wọ́n ní ìpakúpa. Àwọn tó lọ kó èrè oko, wọ́n pa wọ́n. Àwọn tó ní oko, wọ́n ṣe wọ́n léṣe.
Léṣe.
Àwọn tó ní ìlú tó tún máa dáko míì, wọ́n tún pa wọ́n.
Ìpayọ̀ ò lè jẹ́ kán lọ bẹ̀. Ìdá náà ẹ gbogbo wa pátápátá ló kàn. Ẹ jẹ́ kí a má sọ pé ẹ kì í ṣèpínlẹ̀ mi, ẹ kì í ṣe àgbègbè mi, kì í ṣe ibi tí mo wà. Ẹ jẹ́ ká máa gbàdúrà. Á dẹ̀ ń kí àwọn gómìnà wa náà, gómìnà ti ìpínlẹ̀ Niger State, Abubakar Bello, ẹ kú ìfitọ́mọ ènìyàn ṣe. Bákan náà ní tìpínlẹ̀ Plateau, ìyẹn bàbá wa Simon Lalong, ẹ̀yin náà kó gbìyànjú. Ó tiẹ̀ pọ̀ jù ní Plateau yìí, ó pọ̀, ó pọ̀ pọ̀. Tá bá náà ṣe kinní kan nǹkan, tá bá ti kọ́ lé wọn lọ, wọ́n á lọ fara pamọ́, wọ́n á tún sáré padà wá. Ó wá fẹ́ dàbí àgbò tó fẹ́ yìnrìn, ó tún lọ mágbára wá.
Nígbà tí yòòrò kàn, wọ́n á tún sáré yọjú.
Ó dáa náà, ẹ jẹ́ ká rí agbára. Tá a bá padà dé, Ká Sálàyé ó sì ń tẹ̀síwájú. Ẹ má bá wa bọ̀. Ó tójọ́ mẹ́ta kan tí wọ́n ti ń pariwo pé Biafra, àwọn fẹ́ ṣàfẹ́ lọ, àwọn fẹ́ kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Oríṣiríṣi ìgbésẹ̀ òun ni wọ́n ti gbé. Ara ẹ̀ ni pé ọjọ́ ajé tí Kanu tó jẹ́ olórí àwọn IPOB tó bá ti fẹ́ gbé lọ sílé ẹjọ́, kò sí ọjà, àwọn gbọ́dọ̀ sí ṣọ́ọ̀bù, gbogbo gbọ́dọ̀ títí pàtàpà títì pa. Àwọn ọmọ tó ń bá àwọn ẹgbẹ́ ọmọ ẹgbẹ́ IPOB, wọ́n láwọn ò sọ bẹ́ẹ̀ pé ìgbà táwọn ti wò ó, àwọn ti kásẹ̀ kúrò ńlẹ̀, pé àwọn ti gbé ìpinnu yẹn, àwọn ti fagilé pé kí okòwò kó máa lọ bó ṣe yẹ kó lọ, ipe àwọn tó ń bá lọ mú àwọn tí wọ́n ń ṣí ṣọ́ọ̀bù tàbí tó ń tajà tàbí tí wọ́n yọ wọ́n lẹ́nu, kí ìjọba kó béèrè lọ́wọ́ wọn, kán mú wọn, kán fojú wọn dán, kán fi mú wọn dánrin. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ní ọ̀sẹ̀ tó kọjá, ìtàn ó tún tàn dé inú ọ̀sẹ̀ yìí, wọ́n ní kí wọ́n má máa ka Nigeria National Anthem ní àwọn iléèwé wọn mọ́. Wọ́n dẹ̀ tún ní pé ẹni tó bá kà á, iléèwé tó bá kà á, tójú wọn bá rí kan fara mọ́. Ara tó sọ fún wọn náà ni pé ìtàn, history àwọn agbègbè yìí, ìpínlẹ̀ tó wà ń bẹ̀, wọ́n máa máa sọ, wọ́n máa máa kọ́ èdè wọn náà tún máa máa fi kọ́ wọn. Nǹkan tó dáa ni. Ṣùgbọ́n ìpínlẹ̀ kan ti wá yọ rẹ̀ fó báyìí. Ó yọ rẹ̀ fó ni, ó ní láyé òun ṣara yín. Ebonyi State Governor David Umahi.
Láyé bẹ́ẹ̀ ni, wọ́n ní láyé láyé Ebonyi ò kì í ṣe ara Biafra o. Wọ́n ní nítorí wípé àwọn ṣẹ̀ṣẹ̀ ń nínú oppress, àbí báwo ṣe àwọn ṣẹ̀ṣẹ̀ ń kúrò nínú wàhálà kan ni, ẹsẹ̀ àwọn ṣẹ̀ṣẹ̀ ń múlẹ̀ ni. Wọ́n tún wá ní káwọn tún padà sínú wàhálà yìí pé àwọn ò sí níbẹ̀ rárá, pé tẹ́ bá dẹ̀ ti rí gbogbo Ebonyi State tó bá ń sọ wípé Biafra, Biafra, àwọn ò sí nínú àwọn tó ń sọ Biafra. Wọ́n tún wá fi kún wípé àwọn èèyàn máa ń bẹ̀rù president tó bá jẹ́ Igbo, pé tẹ́ bá ti rí gbogbo Igbo tó jẹ́ president, kò ń fẹ́ kí ìlú kó pínyà, wọ́n máa ń fẹ́ kí ìlú wà ní ìṣọ̀kan ni, pé kò sí wàhálà, kò lè sí àbí.
Bàbá wa yìí sọ̀rọ̀ níbi kíni ní ó sọ̀rọ̀ ní Ecumenical Center ìyẹn ní Abakaliki ní àná òde òní, yẹn Thursday. Níbẹ̀ náà ti sọ̀rọ̀ yìí nígbà tí wọ́n ń ṣe ìjíròrò àbí ìfọ̀rọ̀wérọ̀ láàrin ara wọn tó ń sọ̀rọ̀, torí bàbá yẹn ó nípinnu láti jáde du ipò lọ sí Láti jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Bóyá ìdí náà fi sọ nìyí pé ààrẹ tó bá kí àwọn ará ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kàn fọkàn balẹ̀, kò sí wàhálà, wípé tí Ìgbò bá fi lè di ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà, kò ní gbà kí kò ní gbàdúrà kí ló pín.
Kó má bẹ̀rù Ìgbò.
Káyọ̀ pé mi ti wà ń bẹ ní bá béèrè pé ńgbà tí mi ò ní pé kí Ìgbò má di ààrẹ o, ẹ mọ́ sì mí gbọ́ lórí ètò. Ìgbò ó máa di ààrẹ torí à ń sọ, a máa ń sọ ní gbogbo ìgbà pé kò sí bí ọ̀bọ ṣe torí tí náà kí ò ṣe. Bóyá ó ra kùdẹ̀kudẹ ìgbésẹ̀ táwọn àwọn ẹgbẹ́ tó ń dìde ní ẹ̀yà ìlà oòrùn yẹn, eastern part of Nigeria, tó ń gbé oníyẹ kan máa rò pé tó bá fi lè débẹ̀, ààrẹ á kàn lọ bu ọwọ́ lu ìwé ni. Ẹ máa gbàgbé pé kò rọrùn fẹ́yàn kan láti débì kan kó wá ní báyìí ló ń ṣe fẹ́ ṣe. Ìbéèrè tèmi bá béèrè lọ́wọ́ wọn ni pé ṣé tí a bá ní ààrẹ gẹ́gẹ́ bí láti ìlà oòrùn wá, ṣé ó túmọ̀ sí pé orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ pínyà ni?
No, nǹkan táwọn kàn ń sọ ńbẹ̀ yẹn ni wípé ẹ mọ̀ pé tí wọ́n nígbàgbọ́ pé èèyàn tó bá jẹ́ ààrẹ gangan ló máa kọ́kọ́ gbé ìgbésẹ̀ káwọn èèyàn tó lè tẹ̀lé, kí àwọn èèyàn má bẹ̀rù pé tí Ìgbò bá wá jẹ ààrẹ, ẹ mọ̀ pé nísìnyí wọ́n sọ pé wọ́n burú, wọ́n ń yapa, wọ́n ń ṣe, tó bá wá jẹ ààrẹ, ẹ̀rù máa máa ba àwọn èèyàn pé ìpínyà dé. Ìyẹn làwọn ṣe ń fún wa ní ìdánilójú pé Bẹ́ẹ̀ ni, pé kí Ìgbò jẹ ààrẹ gan, kò sí nǹkan tó ń jẹ́ ìpínyà, kò sí ẹ̀yà Ìgbò tó máa jẹ ààrẹ tó máa fẹ́ ìpínyà.
wọ́n fi wá lọ́kàn balẹ̀.
Nǹkan táwọn ń sọ nìyẹn.
Àwa náà gbọ́ bẹ́ẹ̀ kẹ́tẹ́ sọ́gan làwa náà ti nígbàgbọ́ nú ẹ̀, tó rárá àwọn tẹ́ tó fi gbáǹdì tẹ́ fi gbá lẹ́sẹ̀ ni pé tó lè jẹ́ nǹkan ìdánilójú tó kálukú mọ̀. Tá bá ní pé àwọn èèyàn, àwọn tí wọ́n rìn káàkiri tí kò síbi tí wọ́n lè gbé, kò síbi tó lè lọ, ẹ̀yà Ìgbò ó jẹ́ ìkan, kò fẹ́ lè síbi tí wọ́n sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá ní nígbà tó yẹ pé àwọn ohun àlùmọ́ọ́nì, àwọn ìṣúra wọn tó wà káàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà, ipe báwọn náà ṣe máa débẹ̀ tá máa da gbogbo ẹ̀rú ìbò, ṣé àtúntò fẹ́ máa kó nǹkan tán kó jọ sáwọn
àbọ̀pọ̀lọpọ̀ tó ti ní ọjà, tó ti ní.
Ipe kò lè rọrùn pọ́n wa kúrò bẹ́ẹ̀ pé ká fọkàn balẹ̀. Inú wa tiẹ̀ dùn pé àwọn kọ̀ọ̀kan ti ń jáde, kò tiẹ̀ sọ pé ó dìgbà tẹ́ bá gbé wá bí kí òun tó lọ sọ pé òun fẹ́ jẹ. Ó ti lọ gba, kí náà ṣe ń pè náà, àṣẹ lọ́dọ̀, kò tí gba fọ́ọ̀mù, ó ti lọ gba àṣẹ torí bẹ́ẹ̀ ó lọ ṣe àbẹ̀wò sọ́dọ̀ bàbá wa Muhammadu Buhari pé bàbá, èmi náà nífẹ̀ẹ́ láti jẹ ààrẹ tẹ́ bá kúrò lórí àlééfà ẹ̀. Gẹ́gẹ́, ẹ má bínú jàre ẹ̀yin ará ilé, gẹ́gẹ́ bí bàbá wa Aṣíwájú Ahmed Tinubu bó ṣe sọ, ohun wọn tó ti ń gbégbèsè láti inú ní ìtarí bí ẹgbẹ́ olóṣèlú méjìlá rí pọ́ṣà jáde pé àwọn ní ìfẹ́ tẹnu wọn ta tá à ń gbọ́ fèrèfèrèfèrè, ara wọn náà wọ́n sì tún ti takora wọn pé irọ́ o, eléyìí ò tó bẹ́ẹ̀, eléyìí ò lè ṣe. Fáyẹmí ló ń fẹ́ jáde, Ọ̀ṣínbàjò ní òun fẹ́, òun ò jáde, ṣùgbọ́n dà pé lọ́sẹ̀ tó kọjá ó lóun pé lóun fẹ́, ó dà pé òun náà nífẹ̀ẹ́ sí i, ṣùgbọ́n àti ìgbọ́ látẹnu bàbá pò nǹkan ló sọ àbó nǹkan ló sọ. Ní ìpele tí a wà yìí, ìkìlọ̀ tí wàá lọ gbọmọgbọmọ fáwọn èèyàn pé a ní kán má jáde. Gbogbo wa pátápátá la lẹ́tọ̀ọ́ láti sọ pé a fẹ́ di ààrẹ àbí gómìnà gẹ́gẹ́ bí nǹkan tí òfin orílẹ̀-èdè Nàìjíríà là kalẹ̀. Lára nǹkan àmúyẹ àkọ́kọ́ tó gbayì, tó gbámúsé, tó dúró déédéé, òní pé ó gbọ́dọ̀ ka ìwé 10, school cert, ó gbọ́dọ̀ ní dání, ó gbọ́dọ̀ ní dání. Wọn wá sọ wípé bóyá ẹni tó kàwé 10 tó fẹ́ di ààrẹ, ó gbọ́dọ̀ ní distinction. Wọn sọ ò bá lọ kó jẹ́ o fail out
ní. Kó ṣáà ti kọ pé ó jáde báyìí.
Ó wà nínú àkọsílẹ̀, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. Ó lẹ́tọ̀ọ́ láti di lọ́pọ̀ fẹ́ di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Yàtọ̀ síyẹn, ó gbọ́dọ̀ jẹ́ ọmọ Nàìjíríà Ó gbọ́dọ̀ jẹ́ ọmọ Nàìjíríà.
rere.
Kì í ṣe pé bóyá wọ́n bí ẹ sí Ghana àmọ́ bí ẹ sí ìpínlẹ̀ kan, o ò tiẹ̀ wálé rárá, o ọkàn fòfẹ̀rẹ̀ wálé pé báyìí fẹ́ ṣe, kò sẹ́ni tó mẹ̀ ibẹ̀ náà bí ẹ sí. Bàbá àtìyẹ́ ọmọ ìlú Ghana ni, ibẹ̀ náà bí ẹ sí.
Kó ibẹ̀ ló dẹ̀ gbé ọkàn wá dédé pé wọ́n máa fẹ́ dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó wá wálé pé ṣèbí dúdú ni mí, èmi náà ààyè yẹn ọ̀yọ́ kò sí náà, ó gbọ́dọ̀ jọmọ orílẹ̀‐èdè Nàìjíríà.
Òun náà wá wálé,
Yàtọ̀ sí yẹn, àwọn tó wá jọmọ orílẹ̀-èdè Nàìjíríà tán wà lókè òkun tán ti jáde pọ́n fẹ́ dupò lọ sí ipò ààrẹ tán náà nífẹ̀ẹ́ sí, ó gbọ́dọ̀ wà ní ẹgbẹ́ òṣèlú Àwọn ẹgbẹ́ òṣèlú wa, ẹlòmíràn lè sọ pé o lè jọmọ ẹgbẹ́ òṣèlú ọjọ́ kan, àfún ẹ láàyè kó dupò.
kan. Bẹ́ẹ̀ ni, tó bá ti ṣe ṣáṣáṣá sí i.
Eléyìí ló mú wa lọ sọ́dọ̀ nǹkan tí Dino Melaye tó sọ nípa Yahaya Bello. Àwọn náà ń dájọ́ wọn báyìí.
Kì í ṣe ti Yahaya Bello nìkan ló sọ o, ṣùgbọ́n
Ajẹ́ kàtẹ́gbẹ́ ọkọ̀ ṣàfẹ́nu pé ó lago ni.
wọ́n lago ni lórí ọ̀rọ̀ yìí o, wọ́n lago ni, wọ́n ní
Ó fọn rere, ó lago.
Wọ́n ní Bẹ́ẹ̀ ni, wọ́n lago ni pẹ̀lú ìkìlọ̀ ni pé ẹ má jẹ́ ká tún dìbò fún
Ó ṣọwọ́ báyìí. Mo kìlọ̀ fún yín. ààrẹ tó máa dàbí ààrẹ tó wà lórí oyè yìí.
Wọ́n ní pro, wọ́n tún fi pro sí o, ààrẹ tó tún máa dàbí ẹ̀ nínú
tó máa tẹ̀síwájú nínú nǹkan tí bàbá yìí ń ṣe.
Báwo, ẹ má jẹ́ ká tún dìbò fún kí ló
nǹkan tó tẹ̀síwájú, Ọláyínká, ṣé túmọ̀ sí pé gbogbo nǹkan tí ààrẹ tó wà lórí oyè lọ́wọ́lọ́wọ́ báyìí tó ń ṣe, kò sí kankan tó dànù ẹ̀? Ṣé yẹn túmọ̀ sí pé gbogbo nǹkan tó ṣe òdo ni, kò ṣe nǹkan kan?
Kò túmọ̀ sí bẹ́ẹ̀ náà totally.
Ó yẹ A bèrè lọ́wọ́ ara wa, kára nínú bá wa dáhùn nígbà tó ní ká má nírú èèyàn bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀, torí ẹ̀yin ará ilé, Kò túmọ̀ sí pátápátá, ṣùgbọ́n nǹkan tí wọ́n ń sọ ni pé ṣe mọ̀ pé àwọn ti fi pé ààrẹ rèé, ẹni tó tún máa wá dàbí ẹ̀, tó tún máa ṣe jù ú lọ, ẹ má gbé síbẹ̀.
Tó máa ṣe dáadáa.
Ẹ̀hẹ́, tó máa ṣe jù ú lọ, ẹ má gbé síbẹ̀. Ìyẹn lọ́ fi pro sí pé ẹni tó tún gba double ìwà tiwọn, ẹ má gbé sí.
Ìyẹn pé ìwà tí ààrẹ tó wà lórí yìí tó ń wù
kò fi bẹ́ẹ̀ tẹ́ wọn lọ́rùn. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká fi gbogbo ẹnu sọ, kò fi bẹ́ẹ̀ tẹ́ wọn lọ́rùn, torí tó bá yẹ pé wọ́n ṣe dáadáa ni, wọn ò ní sọ bẹ́ẹ̀. Wọ́n á sọ pé ah, tá bá tún máa dìbò, èèyàn bíi ààrẹ tó fẹ́ kú òyìn ni ẹ jẹ́ àdìbò.
Èwo nínú àwọn ààrẹ wa tá a ti ní lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, òun la sọ yìí pé ah, irú èèyàn báyìí ni kò tún gbé fún wa?
Ah, kò sí.
Kò sí.
Nígbà tí kan bá lọ, a máa sọ pé Ọlọ́run ṣé o, Ọlọ́run ṣé o.
Aláàfẹ́, kíní kan ni, kíní kan ni.
Ẹ a ní àfẹ́ ìkan tí ní nígbà tí mi bá dé ni a sọ pé a dúpẹ́ pé mi ò wọlé mọ́.
Tí mi bá ń bọ̀, alẹ́ la fẹ́
Tí ẹ̀yẹn bá tún wá wọlé la tó máa tó rí. Ìgbà tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu tí wọ́n sọ èrò ọkàn tiwọn náà pé ohun àwọn kí àwọn di ààrẹ ìlú yìí, bẹ́ẹ̀ náà ni bàbá wa Governor Yahaya Bello, àwọn náà sọ tiwọn. Bẹ́ẹ̀ náà ni Ebonyi State governor
ní Umahi náà ti sọ tiẹ̀.
Bàbá yìí
Orji Uzor Kalu náà sọ pé òun náà tí wọ́n bá gbé wá sísàlẹ̀ ń bí, tí wọ́n bá gbé wá sí south ń bí, òun máa jáde láti.
Ṣẹ́rẹ́ àwọn mẹ́ta yìí ni bàbá yìí ni Dino Melaye gangan Lọ dídí dárúkọ pé in fact, wọ́n òyìnbó tí wọ́n fi sọ ni pé wọ́n rubbish intention wọn pé wọ́n fẹ́ di ààrẹ.
dárúkọ. ọ̀rẹ́ wọn ni, ọ̀rẹ́ ni wọ́n.
Wọ́n ní wọ́n tiẹ̀ wọ́n wò pé wọ́n bẹnu àtẹ́lu gidi ni.
Ṣé rí ọ̀rọ̀ olóṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà, já sòtọ̀rọ̀ fúnra wa, ká fi sẹ́nu ká dákẹ́. Ṣé rí owó tó ń sọ yìí, olóṣèlú ni wọ́n. Ẹ̀yin aráàlú, ẹ má gbọ́rọ̀ wọn sórí báyìí. Ẹ má àlè gbọ́rọ̀ wọn sórí, nítorí bọ́sẹ̀ á ní ó máa ń pòwe kan láàrin ara wọn, wọ́n ní kò sí bá rẹ̀ dà sọ̀hún àbí?
Bẹ́ẹ̀ ni, wọ́n tiẹ̀ máa ń sọ pé never say never lọ̀rọ̀ olóṣèlú.
Kò sí bá rẹ̀ dà sọ̀hún, bá rẹ̀ wá ń bí ni. Wọ́n lè jọ jẹ yán pọ̀ ń sìn, kán bọ́ síta, kán máa búra wọn, kán lọ di nǹkan míì.
Kọ́rọ̀ tún di bẹ́ẹ̀ ni.
Wọ́n bá ṣe ń búra wọn tó ń ta, tó ń padà wọlé, wọ́n tó ń fọwọ́ wọra wọn mọ́ra, wọ́n á ṣe kinní kan. Ẹ̀yin tó dẹ̀ ń fi àwòrán hàn ta pé ọ̀tá làwọn, ẹ̀yà lọ dá wàhálà alẹ́, dájà alẹ́.
Ẹ máa bínú, ẹ máa jàjà tí ò tọ́.
Yàyà Bello, ọmọ ìpínlẹ̀ gan tó jẹ́ gómìnà ìpínlẹ̀ tiẹ̀ gangan, ó ní pé kò tiẹ̀ kójú òṣùwọ̀n rárá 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 rárá, kì í ṣe tó yẹ kán ṣe. Dino Melaye yìí jẹ́, ó ti fìgbà kan jẹ́ ọmọlẹ́gbẹ̀mọ aṣòfin àgbàrí, ìyẹn ó ṣe aṣojú ẹkùn Kogi West nígbà yẹn. Kogi West ló ṣe aṣojú wọn nígbà tó wà ní ìgbìmọ̀ aṣòfin. Ó dẹ̀ wà lára àwọn tí ní ìgbà àkọ́kọ́ àwọn New PDP tó lọ AP, tó di tó darapọ̀ mọ́ APC, ara wọn ni. Àmì wàá wọn ọwọ́ tán wá nà sí wa. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ni, Ọlọ́run nígbà tó ń da gbogbo tán dáradára ni. Ṣùgbọ́n wá débi kan nínú ìwé mímọ́ ẹ̀, ó ní pé inú mi bàjẹ́ nítorí mo dá ènìyàn. Gbogbo wa pátápátá, Inú Ọlọ́run à ní ṣe nǹkan tí ó máa mú kí Ọlọ́run kábàámọ̀ bó ń dá wa.
Àmín.
Ipòkípò tí gbogbo wa bá dẹ̀ wà tọ́lọ́run bá fi wá sí ẹ̀, kì í ṣe pé àmọ́ ṣe. Bí bàbá mi kan tí mo gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ̀, ó ní pé a ti dá oníkálukú, àyànmọ́ oníkálukú ó ti wà pẹ̀lú ẹ̀.
Pẹ̀lú ẹ̀.
Ìwọ ló máa wá mú kí àyànmọ́ ẹ̀ kó wá sí ìmúṣẹ.
Ìmúṣẹ.
Ipe Ọlọ́run ti dá wa náà lọ́rọ̀ tó sọ pé ní dáradára nìkan tó ń dá, tí kì í bá yẹ pé dáradára ni, àní gbogbo nǹkan tá à ń rí lágbègbè wa tó rẹwà yìí. Àní èmi gẹ́gẹ́ bí ẹnìkan, àwòrán Ọlọ́run ni mí, mo rẹwà.
Àwòrán Ọlọ́run lèmi náà, mo rẹwà.
Àwòrán Ọlọ́run náà rẹwà. Ẹ̀yin tẹ́ ń wò wá lé náà, àwòrán Ọlọ́run ni yín.
Àtẹ̀yin náà tẹ́ ń wò wá náà.
Ṣùgbọ́n àwọn àyànmọ́, ohun àlùmọ́nì, ohun pàtàkì tọ́lọ́run dá mọ́ ìkọ̀ọ̀kan nínú wa, àwa la máa wá ṣiṣẹ́ tá a máa fi mú jáde. Nínú tó túmọ̀ sí pé lágbájá ò dáa, tàmẹ̀dù ò sùn, igi yóò dáná, ayọ̀ Tọ̀hún ò dáa, ayọ̀ sọnù.
níná. Ìjọ́ wo lọ̀bẹ fẹ́ jiná?
Ìjọ́ wo lọ̀bẹ fẹ́ jiná? Mo béèrè béèrè kan pé látìgbà tí a ti di òmìnira, ká tẹ̀ mú pé gbà táwọn aláwọ̀ funfun ń darí wa, tó ń ṣàkóso, tá a ti di òmìnira, ààrẹ wo la rí lórílẹ̀‐èdè Nàìjíríà tá a ní pé èèyàn gidi ni?
tá a lè fọwọ́ sọ̀yà pé Nígbà tó ṣe tán, títí tó fi ṣe tán, àbú àsọ̀rọ̀ òdì sí.
Tó fi ṣe tán, Àwọn kan máa sọ pé Murtala Muhammed. Tẹ́ ẹ bá tún tanná wo ti Murtala Muhammed, àwọn kan máa sọ àwọn nǹkan tí ìgbésẹ̀ tó gbé tí ò tẹ́ wọn lọ́rùn.
Tí ò tẹ́ wọn lọ́rùn.
Àwọn kan dẹ̀ tó sọ pé káyẹ́ pọ́ pẹ́ ju bí ó ṣe bó ṣe wà nígbà yẹn lọ ni, tó bá pẹ́ lórí àlééfà jù bẹ́ẹ̀ lọ, ó ṣeé ṣe kárí ọ̀pọ̀lọpọ̀ kùdìẹ̀kudiẹ nínú tá à ń sọ yìí.
Àárí kùdìẹ̀kudiẹ.
Nítorí wọ́n sí pé Ọlọ́run ọba nìkan ni ò lábùkù, torí pé ọba tí kò láfiwé, tí kò láfijọ ni. Ẹ jẹ́ ká délé agbára, tá a bá padà dé ẹ lórí ètò Ká Sálàyé, ẹ̀kúnrẹ́rẹ́ ni àdìwá ní bíbà bíbà bíbà. Ẹ̀kú kalẹ̀ lọ́dẹ̀. Bẹ́ẹ̀ ni, ìmọ́tótó ó borí àrùn mọ́lẹ̀ bí ọyẹ́ ti ń borí ooru. Àròwọ̀sí tinú ẹ̀gbin là wá, iná nínú wàṣọ ní ìdun. Ẹ eléyìí ni mo fi rántí ìgbà náà tá a wà ní ẹ̀kọ́ lọ́hùn. Láyé òde òní, wọn náà ń kọ́ wa báyìí sí.
Táwọn máa kọrin yẹn.
Ẹ máa kọrin: ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo, ìmọ́tótó ilé, ìmọ́tótó ara, ìmọ́tótó oúnjẹ, ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. Ìmọ́tótó bẹ̀rẹ̀ láti bo, ó bẹ̀rẹ̀ láti ara wa dénú ilé sí ìta. Àwọn wo ló yẹ kó máa mójútó ìmọ́tótó? Wọn tá a fẹ́ pẹ̀kẹ́lú oníṣe pẹ̀lú kíni ojúṣe àbí iṣẹ́ àwọn kólẹ̀ kó dọ̀tí, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Èkó. À ń lọ káàkiri tí mò ń sọ yìí, ẹ̀yin tẹ́ bá jẹ́ àlejò sípínlẹ̀ Èkó àbí tẹ́ ń gbé ní Èkó, ẹ rí i pé nípele nípele ní ìgbà gbogbo láriwo máa ń lọ nípa àdúgbò dọ̀tí, ilẹ̀ dọ̀tí, gbogbo ẹ̀ ò lọ déédéé. Àwọn wo ló yẹ kó máa mójútó à ń kólẹ̀ kó dọ̀tí? Kí ni ojúṣe àwọn tí wọ́n ń kó ilẹ̀ kó dọ̀tí yìí? Ẹ̀yin tẹ́ wá ń ṣe ìdọ̀tí yìí, kí lójúṣe tiyín gangan? Kí ni nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe? A ti gbìyànjú láti bí ọdún tó kọjá láti rí i pé a bá ẹni tó jẹ́ adarí tàbí agbẹnusọ alukoro iléeṣẹ́ LAWMA nípínlẹ̀ Èkó. A ti gbìyànjú láti ọdún tó kọjá, wọn ò dá wa lóhùn, láfi ló kákúfẹ̀ kan sọ bóyá ẹ lè láǹfààní, ẹ̀yin tẹ́ ń wò wá, láti mọ àwọn tí wọ́n wà nínú iṣẹ́ yìí àti pàápàá jùlọ àwọn tó ń fi mọ́tò wọn kó ìdọ̀tí kiri. A gbìyànjú láti rí i pé a bá wọn sọ̀rọ̀, wọn dá wa lóhùn, àmọ̀dí àwa ní kakúfẹ̀ kan sọ fara lé. Èmi àti Ọláyínká máa pẹ̀kẹ́ ìlú, a máa sọ ní ìgbà tí a bá rí gẹ́gẹ́ bí n ta rí àti tá a gbọ́ látẹnu àwọn èèyàn. Ìyókù àwa fi sọ́dọ̀ àwọn ìjọba kí ìdájọ́ tó wá wà lọ́wọ́ ẹ̀yin aráàlú. Àwa bẹ̀ yín, a rọ̀ yín, ẹ fi àtẹ̀jíṣẹ́ bí àdúgbò yín ṣe rí nípa ìdọ̀tí, nípa Àti àwọn gọ́tà yín, àtàwọn tó ń gbá títì.
àwọn gọ́tà.
Ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́. Ẹ nọ́mbà tá à ń fi ṣe ìpolówó yẹn, studio number ni, ṣùgbọ́n a máa pe nọ́mbà yìí fún yín: 090 0905 701 2081. Ẹ mú bẹ́gẹ̀gẹ̀ yín, màá tún tún pè kí a tó parí ètò. Ẹ yẹ ká bẹ̀rẹ̀ báyìí. Àwọn òwò ló yẹ kí Wọ́n máa mójútó. Ibo ní ìmọ́tótó ti bẹ̀rẹ̀ àtàwọn olóyè kó máa mójútó?
Ìmọ́tótó bẹ̀rẹ̀ láti inú ilé, gẹ́gẹ́ bí ẹ ṣe sọ síwájú, láti inú ilé wa, nítorí pé nígbà tá a bá jí láàárọ̀, tá a rí ìdọ̀tí nínú ilé, tá a bá kó, tá a kó sí ojú kan, a ti mọ̀ wípé kinní yẹn ò dáa la ṣe kó pọ̀, tá a kó sínú apẹ̀rẹ̀ kan tàbí láìlọ́ọ̀nù kan wípé a fẹ́ lọ dànù. Àwa tá a wá kó láti inú ilé wa, tá a dìídì kó sínú apẹ̀rẹ̀ kan, ọ̀pọ̀lọpọ̀ àwa rí i pé òjò ń rọ̀, wọ́n á dà sí gọ́tà. Ìyẹn àkọ́kọ́.
Àkọ́kọ́.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn, especially àwọn ilé tó jẹ́ pé ilé kejì wọn, bóyá ilé yẹn èèyàn ò gbé bẹ́ẹ̀ mọ́, tàbí ìta wọn, wọ́n á mú ìdọ̀tí yẹn, wọ́n á jù ú síbẹ̀. Kó tó kun àwọn tó ń kólẹ̀ nìyẹn o. Nínú ilé tiwa láàwọ̀ ara wa gangan, ẹlòmíì nínú ọgbà compound ẹ̀, á gba ilẹ̀, á kàn kó sẹ́gbẹ̀ẹ́ kan, á wá dá iná sun. Eléyìí ò bójú mu. Ìmọ́tótó bẹ̀rẹ̀ láti inú ilé wa, gẹ́gẹ́ sí ìdáhùn ìbéèrè yín. Inú ilé wa ló ti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ní ìgbà tí àwa náà bá rí i pé kíní yìí kò bójú mu la ṣe kó ta dà sínú ọ̀rá, ta wá ń gbé láti inú ọ̀rá yẹn, ta kàn dá síta, ta jù sínú gọ́tà lójú àgbàrá.
gọ́tà, ojú ọ̀gbàrá.
Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, àgbàrá tí òjò bá ti ń rọ̀, naturally àgbàrá máa gbé iyẹ̀pẹ̀. Bẹ́ẹ̀ ni, ní gbogbo àdúgbò ni àgbàrá gbé iyẹ̀pẹ̀. Iyẹ̀pẹ̀ gangan, tí a ò bá ṣọ́ra, ó ń dí ojú gọ́tà.
Ká má tó wá sọ
Ká má ti wá sọ pé a wá ń da ìdọ̀tí sí i. Ìdọ̀tí yẹn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà á wá dí ojú àti kọjá.
ibi Kòtò tó yẹ kó máa lọ gẹ́rẹ́gẹ́.
Tó yẹ kó máa lọ gẹ́rẹ́gẹ́.
àwa máa dúró dúró.
Ó dẹ̀ ń ṣe ìjàmbá, ó ń wọlé míì nítorí pé ìgbà tí ò bá ráyè lọ.
Ó ń wọlé ẹ̀ka tẹ̀ má ti lọ síbi pé ìjàmbá tó lè ṣe.
Bẹ́ẹ̀ni.
Ìpínlẹ̀ Èkó, wọ́n ní àwọn àjọ kan nílé iṣẹ́ kan lábẹ́ ìjọba ìpínlẹ̀ Èkó tó pè ní LAWMA. Nígbà tí ó tó àkókò kan, bóyá èyí tí a lè rántí dáadáa, gẹ́gẹ́ bí ìmọ̀ wa, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ nígbà ayé bàbá wa Bọ́lá Ahmed Tinubu ní ìpínlẹ̀ Èkó, wọ́n pè wọ́n ní PSP. Ẹ̀yẹn ni pé àwọn private sector kan participate láti mójútó ìdọ̀tí, láti máa kó wọn kúrò nílẹ̀. Àwọn PSP yìí, wọ́n yìí wà lójú iṣẹ́ tó láyé máa ń rí mọ́tò wọn.
Ní kọ̀ọ̀kan ni, wọ́n dàbí ti tẹ́lẹ̀ mọ́.
Wọn dàbí ti tẹ́lẹ̀ mọ́. A ní pé kí ni ojúṣe wọn pẹ̀lú LAWMA? Ìlà fi sọ pé ìbá dára tá a bá rí wọn bá sọ̀rọ̀, torí pẹ̀lú nǹkan tá à ń rí, àwọn a lè dá àwọn ojúṣe láàrin àwọn méjèèjì, ṣùgbọ́n a mọ̀ pé ojúṣe kan wà fún LAWMA. Àwọn náà responsible fún kíni? Managing waste táwọn èèyàn generate ní ìpínlẹ̀ Èkó. Through what? Waste collection. Wọ́n manage, wọ́n gba Wọ́n á kó gbà pọ̀, wọ́n á gbà á.
Wọ́n á gbà pọ̀.
Wọ́n á tún wá àwọn onímọ́tò, bóyá PSP yìí, àwọn náà máa fi mọ́tò kó, wọ́n á transport ẹ̀ lọ síbo ìdí disposal, á lọ dispose ẹ̀ sí àwọn ibi tí wọ́n tó wà lẹ́kọ̀ọ́.
ọ̀dọ̀ tiwọn. tó máa Tí wọ́n máa ti ṣe é sí, bóyá wọ́n fẹ́ recycle rẹ̀ ni o, bóyá wọ́n fẹ́ jó ni o.
Ẹ ó ní recycle kan tó wà lóṣòdì ńgbà kan, wọ́n ti sọ di nǹkan mìíràn. Bàbá Jákàndé nígbà tán jẹ́ gómìnà òní wọ́n ṣe bẹ̀rẹ̀ sílẹ̀ tán ní wọ́n máa fi recycling àti oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀.
ṣe ńgbà yẹn.
Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn kò wáyé wá kan rí pé Olúsosùn kan wà lólúsosùn, ìkan wà lọ́nà kí wá ṣe pọ́n kọ́ bíi ilé ìgbàlódé tìgbà yẹn. Ìkan náà wà lọ́nà Gàndò. Ẹ tá a bá rí àwọn tí wọ́n mọ̀ nípa àwọn kinní yìí dáadáa, ìwádìí kéékèèké díẹ̀díẹ̀ táwa ṣe òun la fi ń sọ̀rọ̀ yìí pé kí ni ìbáṣepọ̀, kí ni ojúṣe, kí ni nǹkan tó yẹ kí wọ́n ṣe, PSP tó yẹ kó ṣe, àti kí ni kí ló máa ṣe.
La fi ń sọ̀rọ̀
Àwa táwa lórí ètò àní lè sọ, ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan tá a rí, tòráwa náà ní tòráwa náà ní à ń ṣèdọ̀tí nílé wa, à ń gbé síta, à ní àǹfààní sí wọn lórí pé kí ni ìwé tí wọ́n mú wá fún wa ká fi sanwó lẹ̀.
Àti ìwọ̀nba tá a mọ̀. Àwa náà ní àǹfààní sí wọn, bẹ́ẹ̀ ni.
A gbọ́ nígbà kan pé àwọn àdúgbò kan ní bóyá Àjà side, ọ̀bọ bí ọ̀sẹ̀ tó kọjá, wọ́n ní tó bí oṣù 3 àbúṣù 4, gẹ́gẹ́ bí ìbéèrè sọ pé ṣé wọ́n ń lọ gbé ilẹ̀ ńbẹ̀, ipe bí oṣù 3 kò dín lóṣù 3, kò tiẹ̀ dín lóṣù 3, wọ́n ní wọ́n wá gbé ilẹ̀ ní àdúgbò àwọn.
Ilẹ̀ á wà ńbẹ̀.
Ìbéèrè mi ò wá láǹfààní láti béèrè lọ́wọ́ ẹni yẹn pé ṣé wọ́n ń sanwó Tó rárá.
déédéé.
Ìwádìí táwa ṣe, ó tún wà lórí owó sísan fáwọn PSP. Wọ́n lówó tí wọ́n ní pé kí flat máa san, ó yàtọ̀ sí tí àwọn bínúkonú, ojúkojú àbí bínúkonú kó san fúnra wọn. Àwọn èmi wá wò ó pé tábánikà wò gẹ́gẹ́ bí èmi, ìrírí tèmi àbí tó ṣẹlẹ̀ sí èmi tó wà ní àkàtà tèmi.
Bákó bag yẹn ní oṣù kan, mi ìdọ̀tí tá a ṣe ò lè kún.
Ní inú báàgì,
Kí ẹ bá kọ ẹ báàgì sìmẹ́ǹtì yẹn, a lè lo méjì.
Ṣebí ní inú ilé tiyín?
Nínú ilé tiwa.
Bẹ́yìn ò ṣe
Flat ni mò ń sọ pé flat ní títí tọ̀dọ̀ mi.
flat tiyín Ẹ bẹ́yìn ò ṣe lò dọ̀tí bẹ́ẹ̀ yẹn, ẹlòmíì lè lò jù bẹ́ẹ̀ lọ.
Ṣùgbọ́n àwọn míì bẹ́ẹ̀ lọ. Ẹ bóyá àwọn tí mo wá bá sọ̀rọ̀, wọ́n ní pé owó tí wọ́n ń fún àwọn, torí ọ̀dọ̀ tí wọ́n ń gbà yẹn, à ń san lóṣù méjì méjì, à ń san ₦1,500 lóṣù méjì méjì. Wọ́n ti wá gbé sí ₦2,400 báyìí.
lóṣù méjì.
Lóṣù méjì. Irú àdúgbò tèmi, nílé tèmi, à ń sílé, wọn ò dẹ̀ ń wọ compound wá gbé ilẹ̀.
Ìta ló ti máa gbé.
Wọn ò lè gbé nígbà tá a kàn ń gbé síta, arètẹ̀sọ lẹ́ẹ̀kan, wọ́n á gbé, wọn á lọ jù síbẹ̀ àbí kó jà sí gọ́tà. Gbà míì, àpò tá a fi gbé síbẹ̀, wọ́n á gbé lọ tàpòtàpò.
Wọ́n á ya.
Àdẹ̀fẹ́ kan gbé lọ tàpòtàpò, àdẹ̀ bá wọn sọ, wọn làwọn ò lè wọnú ọgbà wa láti wá gbélẹ̀.
Èèyàn ṣẹ̀dẹ̀ lọ bí iṣẹ́.
Bóyá nǹkan tí èmi ń là kọjá lẹ́yìn tẹ̀ ń wò wá náà ẹ̀ ń larú ẹ̀ kọjá, ṣùgbọ́n ọ̀nà àbáyọ, a fẹ́ mọ ọ̀nà àbáyọ. Tẹ́ bá ní àǹfààní láti bá wọn tí wọ́n wà níbi iṣẹ́ ìsọ̀rọ̀, ẹ kàn sí wa lórí ẹ mú báírò yín ká tún tún nọ́mbà ìpè fún yín: 09057012081. Àtẹ̀jíṣẹ́, kì í ṣe WhatsApp o, àtẹ̀jíṣẹ́ lẹ máa tẹ̀ sí tààràtà. Ẹ dárúkọ yín, àdúgbò yín àti nǹkan ìrírí yín, ìlàkọjá yín tẹ́ ń dojúkọ níbẹ̀.
Nǹkan tẹ́ ń dojúkọ ní àdúgbò tiyín.
Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ṣùgbọ́n ìyẹn ò wá túmọ̀ sí pé torí pé wọn ò wá gbé déédéé, kẹ wá mú ilẹ̀ yín kẹjà sí gọ́tà.
Ìwé tí mo bẹ̀rẹ̀ rẹ̀.
Ìyẹn ò túmọ̀ sí pé kẹ sọ pé torí pé wọn ò wá gbé déédéé, ẹ wá dáná sí ìyẹn lásán, ẹ ti pollute air. Atẹ́gùn tó bá ń fẹ́ sí ọmọ ẹlòmíì ní mú nínú ilé tiẹ̀, ó ṣe ìjàmbá fún ẹ̀yin gan tẹ̀ ń ṣe.
Ẹ tá lè má gbé ládùúgbò yẹn. Ẹ̀pẹ́ ẹlòmíì tó bá ń lọ ibi iṣẹ́ láàárọ̀ ni, tó bá ń lọ ibi iṣẹ́ láàárọ̀, àdúgbò yẹn kọ́ ló ń gbé. Á ti gbé sínú mọ́tò, á gbé sínú mọ́tò.
A máa kọjá ńbẹ̀.
Ẹlòmíì tó bá lọ ṣe pa ṣe mọ́tò fún un, mo ti rẹ̀ pé mo wà nínú mọ́tò, ó dẹ̀ ẹnìyẹn kì í ṣe mọ́tò kan náà, mọ́tò private car ni. Ó dẹ̀ park, ó dẹ̀ gbé, ó dẹ̀ jù síbẹ̀.
Ó dẹ̀ lọ
Ó gbé àwọn lẹ́yìn nínú mọ́tò, ó gbé jù sí ibẹ̀. Tá bá fẹ́ wádìí ẹ̀, Ibi tí wọ́n ti ń dalẹ̀ nù, ìyẹn ní títì yẹn, ó dà sí ibi tó ń dalẹ̀ nù sí, tó ń gbé abọ́ tó ní ká máa dalẹ̀ nù sí yẹn, ó gbé ó jù síbẹ̀.
Ṣé ibi tí wọ́n ti ń dalẹ̀ nù àbí?
Ìyẹn ní ti àwọn kan wá tún wà, ìbàjẹ́ ilé ojú títì, wọn máa dì sí láìlọ́ọ̀nù ni.
Wọ́n á kàn jù ní.
Wọ́n wá jù sójú títì àbí kán gbé sórí àwọn títì tó yẹ pé wọ́n ní ìdá tó dá sí méjì yẹn, wọ́n á gbé síbi mídíà yẹn.
Wọ́n á gbé sáàárín méjì yẹn.
Kí ni nǹkan tá a fẹ́ sọ lórí ìwà yẹn?
Ṣe rí ìwà yẹn, yàtọ̀ sí pé ìjọba ń kékeré ẹ̀ pé ẹ má dalẹ̀ sí gọ́tà, ẹ má ṣe, àwa gangan ìjàmbá ni fún wa, torí pé nígbà tí ìjọba bá ṣe gọ́tà pé kó lè máa lọ gerege, tí àwa, ẹ má gbàgbé pa ti sọ pé iyẹ̀pẹ̀ máa kọ́kọ́ pé òjò rọ̀, Natural one ni iyẹ̀pẹ̀ máa di.
Ó máa kọ́ di, bẹ́ẹ̀ ni.
Àwa gangan tún wá mú ìdọ̀tí, àwa dà sí i, tí eṣinṣin bá bà lé, tí mosquito bá wà, ẹ rántí pé inú ilé tiwa ni, kì í ṣe inú ilé ìjọba.
Kì í ṣe ilé kì í ṣe ilé gómìnà.
Bẹ́ẹ̀ ni. Kì í ṣe ilé gómìnà, torí pé Ìmọ́tótó, tá bá ti ṣe ìmọ́tótó àyíká yín, èmi ni àwọn kòkòrò kọ̀ọ̀kan ò ní lè ráyè.
Kì í ṣe ilé kọmíṣánná. Àjàkálẹ̀ àrùn.
Àjàkálẹ̀ àrùn ò ní lè ráyè wọnú ilé yín.
Torí kì í ṣe gbogbo nǹkan tá à ń kó sínú ìdọ̀tí, inú ìdọ̀tí tá à ń ṣe yìí, kì í ṣe gbogbo ẹ̀ ní ọ̀rá omi, kì í ṣe gbogbo ẹ̀ ní ike omi. Àwọn nǹkan wà bíi pé bóyá Ọlọ́run bùkún yín, wọ́n tẹ̀tí ṣe ń sìn, ẹ lè pa ibi tẹ́ bá ti rẹ̀ dìyẹ, ẹ lè pa ń bẹ̀, àwọn kò gbọ́ ẹ̀sìn ìyẹn ti kúrò ń bẹ̀, ibi tí wọ́n ti ṣe. Ṣùgbọ́n àwọn nǹkan wà bí ẹpẹ rẹ̀ já ń sìn, ẹ gbé wálé.
Kí ni tẹ́ ṣe lára ẹ̀?
Ìpẹ́ ara ẹja.
Oúnjẹ gan tá jẹ kù ńkọ́?
Oúnjẹ tá a jẹ kù.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀kọ́ ẹ má mi fẹ́ gbà wọ́n níyànjú kán máa jó oúnjẹ kù, torí èèyàn ń jẹ oúnjẹ kù lè tèmi.
Kì í ṣe bí oúnjẹ àjẹkù bẹ́ẹ̀ yẹn, bóyá arosẹ̀ mọ́ ìsàlẹ̀ máa jóná, ìsàlẹ̀ kòkò.
Ìsàlẹ̀ kòkò, Ìsàlẹ̀ kòkò.
Àjẹkù náà la máa pè é.
Ó dáa náà.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, àbí ìrẹsì tó jóná, ẹ fàjọ ẹ dà ẹ tẹ́ tó bá wá abẹ́ jẹ ọ̀gẹ̀dẹ̀, ẹ bó ara ẹ, tẹ́ bá ti jù sínú kí gbogbo lè máa kó papọ̀, tẹ́ máa lọ jù sí inú ọkọ̀ àpò ìdọ̀tí.
Àbí ìrẹsì tó jóná,
Ńgbà tẹ́ bá déjú títí ojú pópó, tẹ́ wá gbé jù síbẹ̀, ẹlòmíì ẹ máa rí mi gan láàrin títì, bóyá ènìyàn ń wò pé tí n bá ti ń sọdá Màá kàn fagbọ́n jù ú lẹ́lẹ̀, bóyá bẹ́ẹ̀ lómi ṣe, bóyá tẹlomi ṣe dáàrin títì nìyẹn. Mọ́tò tó ń bọ̀ mí tó bá ń bọ̀, bóyá ilẹ̀ ò tí ì mọ́ dáadáa, á kàn mọ̀ pé kí ló wà lọ́ọ̀kan yìí. Kò sí ìjàmbá tí ò lè ṣe. Ẹ jẹ́ ká wá bọ́ sí àwọn tí a sọ pé LAWMA àti PSP, báwo náà ṣe pín? Ẹ̀yin náà lè ṣàlàyé ẹ̀ fún wa. Ṣé ìjọba ìbílẹ̀ ló yẹ kó mójútó bí agbègbè yẹn, street, bó ṣe máa wà ní ìmọ́tótó ni, tàbí ìjọba ìpínlẹ̀ àbí iléeṣẹ́ LAWMA ló máa mọ bí àdúgbò ṣe máa wà ní ìmọ́tótó ni?
Níwọ̀nba tí èmi mọ̀ ni wípé LAWMA, ìjọba ìbílẹ̀ ló ní wọ́n.
LAWMA.
Ìjọba ìpínlẹ̀ ló ní wọ́n.
ló ní
Àwọn ló wà ní abẹ́ wọn ni àwọn PSP wà, tó jẹ́ pé àwọn PSP yẹn, tẹ́ bá rántí pé ní ayé ìgbà kan, àwọn tó ń ti àwọn mọ́là
tó ń ti kẹ̀kẹ́, wọ́n yìí wà ó.
Wọ́n sì wà. Ìgbà tí àwọn PSP ò ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kán ṣe ló jẹ́ káwọn mọ́là yẹn tún padà. Tó bá yẹ pé wọ́n ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kán ṣe, bí ìjọba yẹn ṣe sọ́ngbà yẹn ni pé àwọn fẹ́ kí àwọn mọ́là yẹn kúrò ní orí títì, kí wọ́n máa kọ́ máa lọ lọ́n ṣe gba àwọn PSP. Àwọn PSP yẹn máa lọ sí abẹ́ àwọn LAWMA, wọ́n á register ni. Ó lè jẹ́ agbègbè kan lọ́fẹ́ máa ṣe, lọ́fẹ́ máa mójútó, wọ́n á máa lọ síbẹ̀.
Wọ́n lọ máa gbé ìdẹ, wọ́n lọ máa gbé dọ̀tí yẹn.
Àwọn ló máa lọ gbé ìdọ̀tí yẹn, wọ́n á máa gba owó. Abẹ́ LAWMA làwọn wà. Agbègbè wọ́n ti ní Ẹ̀hẹ́, wọ́n ti ní ìwé tán máa fún wọn pé agbègbè báyìí ni ìwọ fẹ́ lọ.
agbègbè tí wọ́n mójútó.
Ṣùgbọ́n nígbà táwọn èèyàn rí i pé àwọn PSP yìí, ilẹ̀ kan máa wà níbẹ̀, ẹlòmíì ò dẹ̀ like ẹ̀. Ẹ mọ̀ pé a ní ìríra jura wa lọ, a ní ìríra jura wa lọ. Ẹlòmíì máa wò pé, ah, ìdọ̀tí yìí mi fẹ́ lọ́ fi máa pe àwọn mọ́là pé yá, ẹgbà ẹgbẹ́. Ṣùgbọ́n níwọ̀nba tèmi mọ̀, àwọn PSP wà ní abẹ́ LAWMA ni. Àwọn PSP ló wá ń mójútó agbègbè. Bẹ́ẹ̀ ni, torí àwọn ló ń wọnú àdúgbò, ló ń wọ àwọn PSP gangan ló ń mójútó.
Àwọn oníkẹ̀kẹ́ yẹn náà ti dàbí PSP náà.
Bẹ́ẹ̀ ni.
Torí náà ń gba ń gba ṣàkọọ́lẹ̀ wọn lọ́wọ́ tó bá
Torí ẹni bá ti gbélẹ̀ fún wọn, wọ́n á gba owó tiwọn, torí pé táwọn náà bá dé ibi tí wọ́n ti fẹ́ da ilẹ̀ yẹn nù, àwọn náà lówó tó ń san fún wọn.
Wọ́n á gbowó lọ́wọ́ ẹ̀. Wọ́n máa gbowó lọ́wọ́ wọn.
Ṣùgbọ́n yẹn ni ò sí fún àwọn PSP.
Àwọn onímọ́tò.
Àwọn onímọ́tò, torí pé wọ́n ti níwèé wọn. Tó bá ti débẹ̀, ibi ìdalẹ̀nù ìjọba ni wọ́n á kọ̀ débẹ̀, wọ́n á fi ìwé wọn wọ̀n, torí pé wọ́n ti ṣẹ̀tọ́ wọn, wọ́n ti gba owó, wọ́n ti gba ìwé wọn ní ọ̀hún, wọn ò ní gbowó lọ́wọ́ tiwọn. Ṣùgbọ́n àwọn tó ń ti kẹ̀kẹ́ yẹn, wọ́n á gbowó lọ́wọ́ tiwọn, torí àwọn yẹn ò register ní pẹ̀lú ìjọba.
pẹ̀lú ìjọba Tààràtà. Nígbà tó wá rọ̀ wá ti di ọ̀rọ̀ ní pé oníkẹ̀kẹ́ náà ń sìn, òun náà tún lè lọ́ọ́ máa gbélẹ̀. Ṣé kìí ṣe pa tó padà sí ẹsẹ̀ Àárọ̀?
ẹsẹ̀ àárọ̀?
Torí tá a bá pè ìpínlẹ̀ Èkó, a pè ní mega city. Èkó ni a fi ṣe àpèjúwe, torí nígbà tí a kọ́kọ́ bẹ̀rẹ̀ PSP, ọ̀pọ̀lọpọ̀ ló bẹnu àtẹ́lù pé a fi máa gbowó ẹkìní kan tẹ̀lé ìṣèjọba gan bá wọn. Ọ̀pọ̀lọpọ̀ ìpínlẹ̀ gan wọ́n do, pàápàá jùlọ àwọn ẹgbẹ́ òṣèlú mìíràn tí kì í ṣe àwọn náà wà ní àkóso ìpínlẹ̀ Èkó, kò sí tí wọ́n sọ tán nígbà náà tá a gbọ́. Oníròyìn ní wá, gbogbo ẹ̀ ní akóròyìn ẹ̀jọ́ tá a gbọ́, tá a kà nígbà a gbọ́ akọ́, àwa náà tún kà á nígbà tí àkótó nípa wá sórí ètò. Ṣùgbọ́n ní òde òní ń sìn, àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan náà ti ń ṣe é. Mo rìnrìn àjò lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́, bọ́nà pàdúgbò Ìwó Road. Ha, ìdọ̀tí orí òkè Ìwó Road yìí, ìdọ̀tí orí òkè Ìwó Road yìí, kò sí competition fún níbi bíríìjì tó lọ sọ́jọ́ yẹn nígboro yẹn, pọ́n máa yà sọ́nà fẹ̀ báyìí, orí bíríìjì yẹn báyìí. Ṣé wá rí àkọlùkọgbà yẹn, ìdọ̀tí yẹn, ó ti wá mú, ó ti mú títì onílà méjì Ó ti wá jẹ títì.
Amú ojú ọ̀nà ẹ̀.
Ìdọ̀tí kẹ́míkà ni.
Bẹ́ẹ̀ ni.
Tó bá ṣe ń pẹ́ ń bẹ̀ máa jẹ Ilẹ̀ lọ.
ló ṣe máa jẹ bẹ̀ yẹn.
Títì tí wá di títì òní fífẹ́, ó wà ní láì méjì gan, kò tí kò tí gba mọ́tò torí pé ó wá di títì tí wá di, ó ti wá gẹ, ó ti kọ́ figure eight, ó ṣe àkọ́ bákan bákan.
Kò tí ì lọ torí junction yẹn, bẹ́ẹ̀ ni.
Ibẹ̀ náà tó máa yíwọ́ padà. Èyí tí mo rí ní Ìwó Road, mi mọ́ tí mi wọnú Ìbàdàn lọ o, mi wọnú ìgboro lọ dáadáa níbi tèmi rí nígbà tí mo ní ṣé ìlú Ìbàdàn, ṣé Ìwó Road àgbà kan rí.
Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ tán bá tún kó lásìkò, ó máa tó dá títì yẹn sí méjì.
Ó máa Ó máa pín sí méjì.
Bẹ́ẹ̀.
Wọ́n lè má ṣe wọ́n lè má jẹ́ pín sí méjì, torí ọ̀nà tó lọ sọ́yọ́ nìyẹn.
Kọ́ tètè ṣe náà là ń pariwo o. Ìdí tí a fi ń sọ náà ni pé kí wọ́n tètè ṣe.
Ọ̀nà tó lọ sọ́yọ́ nìyẹn.
A ti sọ fún àwọn aráalé pé ẹ má da ẹrù, ẹ má da ilẹ̀ yín, ẹ má da sí títì.
Ẹ má dà sí gọ́tà. Bá bá ṣe sọ fún àwọn aráalé náà la ṣe lẹ́tọ̀ọ́ láti sọ fún àwọn ìjọba náà pé ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe nǹkan tó yẹ, nǹkan tó tọ́. Tó bá jẹ́ pé kí wọ́n máa lọ gbé ilẹ̀ yẹn ní ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ méjì méjì ni ẹ máa lọ gbé e. Mo lọ sí inú estate kan ní ọ̀nà Ìfàkọ́ńbìbà. Nígbà tí mo wọ inú estate yẹn, gbogbo ìta wọn ló kún fún ìdọ̀tí. Nígbà mo wá wọnú ilé ẹnìkan, kò dẹ́ ṣe estate ni.
Estate rẹ pé Tó máa wọ estate mi báyìí, wà á fẹ́ lè ta, wà á yẹ kó wà á fẹ́ wà á jókòó, wà á sẹ́gbẹ̀ẹ́ gọ́tà bẹ̀.
Ẹlòmíì ní Flat wọn ní ìta wọn, wọ́n gbé bíi mẹ́rin síbẹ̀, drum mẹ́rin, ó ti kún, ó ti ń wọ́ sílẹ̀.
Bóyá wọn sanwó.
Mo wá ìgbà tí mo wá wọnú kìdẹ́ ń ṣe flat ẹnìkan, ìgbà tí mo wá wọnú ilé ẹnìkan tí mo wá lọ gangan, mo ní kí ló dé tó jẹ́ pé gbogbo ọ̀dọ́ yìí ó máa ń dọ̀tí? Ó ní àwọn máa máa pè wọ́n, pè wọ́n, pè wọ́n ní kó tó lè wá. Ó ní tó bá tún jàjà wá, ó náà lè má kó ju ilé bíi 10 lọ, wọn á ní ó ti kún. pé wọ́n á tún lọ, tó bá tún lọ yẹn
Ẹrù ti pọ̀ jù. Àwọn lè bá wàá ju ẹ̀ẹ̀kan lọ lóṣù. Wọ́n dẹ̀ ń ṣáàjì owó owó oṣù yẹn náà dẹ̀ ṣe.
Kí ló dé? Lọ́dẹ̀ ń charge.
Bóyá kí wọ́n kúfẹ̀ kan ṣe báyìí, pay as you go, àbí bó bá ṣe wá ń gbé ní kí máa sanwó.
Ó máa yáwọn èèyàn lára láti máa sáré jọ́ ti mọ̀ pé ìjọ́ tó bá táwọn bá ti rí ẹ báyìí, àwọn fẹ́ dalẹ̀ àwọn nù ni. Ó yàtọ̀ sí wípé
Ó yẹ kó máa wá, bóyá ó yẹ kó máa wá ní ẹ̀ẹ̀kan lọ́sẹ̀, torí gbà yẹn mo rántí pé lápẹ́ ẹ̀ẹ̀mejì náà máa ń wá sí àdúgbò wa gbà yẹn lọ́sẹ̀. Ẹ̀ẹ̀mejì náà máa ń wá àbí ẹ̀ẹ̀mẹ́ta, bí ẹ̀ẹ̀mejì àbí ẹ̀ẹ̀mẹ́ta náà máa ń wá lọ́sẹ̀. Tábà káàtì sọ pé bí ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀ ni wọ́n ń wá.
Káàtì ẹ̀ náà ẹ̀kan.
Ó kéré, ó kéré, ó kéré jọjọ ní àdúgbò, because ẹni tí a wá pé kí máa kó ìdọ̀tí ní àdúgbò ẹ̀, kì í ṣe state níbẹ̀, ilé bínúkonú pọ̀ ládùúgbò yẹn. Ṣọ́ọ̀bù wà ńbẹ̀, oníṣọ́ọ̀bù á ṣe tiẹ̀, ẹ̀yìn àwọn tó gbélé á ṣe tiwọn,
Àwọn tó ń kọjá lọ lọ́nà náà á ṣe tiwọn.
Ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀ yẹn ó kéré. Káàtì àwọn sọ pé bẹ́ẹ̀ ló ṣe rí. Ó dáa náà, á jẹ́ mẹ́rin, káyọ̀ pé ọ̀sẹ̀ 4 ló wà ní oṣù, á jẹ́ ẹ̀ẹ̀mẹ́jọ lóṣù.
ẹ̀ẹ̀mẹ́jọ Lóṣù.
Wọ́n wá ti wá sùn di pé àwọn ò fẹ́ máa wá ju ẹ̀ẹ̀mẹ́rin lọ lóṣù. Owó tẹ́ ẹ dẹ̀ gbà tẹ́ ẹ fi ṣí owó ẹ̀ẹ̀mẹ́jọ Lẹ ṣí lẹ fi ń gbà.
Lẹ ṣí.
Bóyá kí wọ́n gbé gbèsè báyìí, ẹ bóyá lórí ètò yìí ká tún ra wọ́ ẹ̀bẹ̀, ká tún wò bóyá ẹ̀yin tẹ́ bá wò wá, a lè wá bá bàbá wa Òdúbòmí lọ́fíìsì tó jẹ́ managing director, chief executive officer, Lagos State Waste Management Authority.
Ó yẹ kó rí bẹ́ẹ̀.
A lè wá bá wọn lọ́fíìsì wọn yẹn, bàbá wa Ibrahim Òdúbòmí, Ọdúnbòní, tí bá pè dáadáa, ó dáadáa, má bínú. A lè wá bá yín lọ́fíìsì lọ́wọ́ ìpa alukoro yín náà lè máa rán wá kó wá bá wa sọ̀rọ̀ lórí ètò Ká Sálàyé, torí pé ọ̀rọ̀ yìí ti ń lọ jù. Kẹwàá tún ká tún padà sórí table, go back to the drawing table, àbí ẹ padà sórí orí tábìlì.
Kẹtù wo bá tún ṣe lè tó lè dáa sí i.
bá a ṣe lè ṣe Ìdọ̀tí ó ti ń pọ̀ jù ní ìpínlẹ̀ Èkó. Òjò ló ń bọ̀ yìí, àti bá oṣù kò sí oṣù tójò kì í rọ̀ lẹ́kọ̀ọ́. Ó lè má rọ̀ yíká, ṣùgbọ́n kò sí oṣù tójò kì í rọ̀ lẹ́kọ̀ọ́. Tójò bá bẹ̀rẹ̀ ní pẹrẹwu, gbogbo ìdọ̀tí tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, èmi àti gan mọ́lẹ̀, á ti gbẹ, á ti máa rùn. Tí òjò ẹ̀kan bá rọ̀ lásán, ó máa wú jáde.
Àdúgbò yẹn á wá bẹ̀rẹ̀ sí rùn.
Á wú jáde. Ibi ìran sọ pé àrùn àjàkálẹ̀ àrùn kọ́lẹ́rà ni wọ́n ń pa. Nígbà tó ti ń pariwo pé kọ́lẹ́rà, kọ́lẹ́rà láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan, tí mo máa ń wò pé ṣé ìdọ̀tí táwọn yẹn ń jẹ tó ń kó nílùú yẹn ó ju ti tèkó lọ ni?
Tèkó lọ ni.
Tẹ́bàtẹ̀ wá dé àwọn ọjà wa, à ń pè kí kan ní ọjà ìgbàlódé, ọjà ìgbàlódé. Tẹ́ bá dé ọjà ìgbàlódé tí mò ń sọ, tó yẹ pé wọ́n ti wó àwọn ọjà tá a mọ̀ ń gbà yẹn, tó ti wá kọ́ ní Oníkinní ìdọ̀tí ti bẹ̀rẹ̀ náà, ká má tẹ̀sán tó ọjà ìgbàlódé, ẹ lọ sí Kétu Mile 12.
tó ti kọ́ míì sí. Ah, ah. Ìjọ tí a lọ ń bí ńkọ́ lọ́nà Sunday market.
Sunday market.
Ṣé bá a jọ rí i?
Bẹ́ẹ̀ ni, Sunday market tó wà ní ọgbà níjọ́ tá a gbàbẹ̀ kọjá. Ìyẹn náà bákan náà, ara nǹkan tá à ń sọ, nǹkan tá à ń jẹ, ibẹ̀ náà ti ń tà á. Ńgbà tó wá rí pé ibi tó ń kó dọ̀tí sí, wọ́n ṣì kalẹ̀ gbayawu báyìí ni wọ́n tó wá kó ìdọ̀tí tó wá ó ti ṣàn.
Ó ń ṣèjàmbá fún Àwọn kìíní ń ṣèjàmbá fún àìlera ara wa gangan.
Wọ́n pè ní overflow. Ó ti ṣàn. Ìlera ara wa.
Ìdí nìyẹn tí a fi ń bẹ àwọn ìjọba pé ẹ jọ̀ọ́, bí gẹ́gẹ́ bí Adéjọkẹ́ ṣe sọ, bá bá ṣe fẹ́ máa kó ẹ padà sórí tábìlì, ẹ mú gègé, kẹ́ ẹ mú tákàdá, kẹ́ ẹ tún yà pé Ẹhẹ́n, tún yà pé Bóyá báyìí la tún ṣe lè máa ṣe tó lè máa, tó bá dẹ̀ jẹ́ pé pay as you go náà lẹ fẹ́, ó tà wá aráàlú lọ́rùn.
Kẹ́ tún tà mọ́. Tàràlú lọ́rùn.
Ẹni tí ò bá ti san, ẹni tẹ́ bá ti ta bá ti rí yín tí ò ti sanwó ẹ̀, ó ti mọ̀ pé òun ló máa jẹ òórùn yẹn.
Ló máa jẹ òórùn.
Ẹni tó dẹ̀ fẹ́ mọ́tótó, ẹni tó bá dẹ̀ fẹ́ mọ́tótó, ó ti mọ̀ pé òun máa da ilẹ̀ òun ìyẹn náà, bóyá ìyẹn tún máa ṣe, torí ìgbà tí à ń da ilẹ̀ nù fún àwọn mọ́là tó ń ti kẹ̀kẹ́, ó dàbí pé ilẹ̀ yẹn òun pọ̀ tó eléyìí.
kó máa ó máa gbé fáwọn Bẹ́ẹ̀, kò pọ̀ tó, kò pọ̀ tó.
Torí pé pay as you go la fi ń ṣe.
La fi ṣe o. Oníkálukú dẹ̀ máa gbélé ẹ̀ fún wọn.
Inú ilé bínú konú kẹ̀dẹ̀, tó bá rí i pé ìyá alágbájá da ilẹ̀ tiẹ̀ nù lẹ́yìn, òun náà fẹ́ da tiẹ̀ nù lọ́la.
Bẹ́ẹ̀ ni, wọ́n dẹ̀ máa ń sọ fúnra wọn pé tí mi bá sí ilé, tó bá kọjá, bá mi dalẹ̀ mi nù.
ẹ bá mi dalẹ̀ mi Bóyá ká máa ṣe ní pay as you go ní ẹ̀yin ìjọba là ń rawọ́ sí.
Bóyá ká padà sórí ìyẹn.
Tẹ́ bá dẹ̀ fẹ́ wá náà sórí ètò wa,
Kì í ṣe pé wọ́n fẹ́ wá, a fẹ́ yín lórí ètò wa.
kẹ́ ẹ ṣàlàyé fún wa, torí ká ṣàlàyé lẹ́tọ̀, kẹ́ ẹ lè ṣàlàyé fún wa kó lè yí àwọn ará ilé náà pé ah, ẹ̀ ń gbìyànjú o, ẹ̀ẹ́dìyẹ yín làágùn o.
Ìyẹn ni ò jẹ́ kí a mọ̀.
ẹ jẹ́ ká mọ̀. Ẹ wá ṣàlàyé fún wa lórí ètò, kó má dípọ̀ jẹ́ pé àwa la máa máa sọ, tá a máa máa ṣáájú
Ká lè wá ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́.
Àmọ́ bóyá ẹ̀ẹ́dẹ́gbẹ́ta lẹ fẹ́ mú jáde àbẹ́ẹ̀dẹ́gbẹ́, ẹ máa bọ̀ lórí ètò kẹ́ wá ṣàlàyé fún wa.
Bá a ṣe rawọ́ síjọba là ń rawọ́ bẹ̀ sí ẹ̀yin aráàlú. Ẹ jẹ́ kí ètò ìlera tó péye tí wọ́n ń pèsè fún wa ní ìpínlẹ̀ Èkó, ẹ jẹ́ kó yọjú, ẹ jẹ́ kó hàn, ẹ jẹ́ ká mọ̀ pé àlàáfíà ni tíjọba fẹ́ kí gbogbo wa wà. Káwa náà gbìyànjú kárí pé a wà lálàáfíà. Àlàáfíà wa máa bẹ̀rẹ̀ láti kíni ara wa. Ẹ ṣe mọ́tótó. Ẹlòmíì adára ń ta, adára ní ìta, kò dára ní ilé ni o. Ẹ̀rọ lóun tó máa rẹwà, tó máa ṣe gbogbo ẹ̀ gẹ́gẹ́gẹ́.
Ẹ kàn tẹ̀lé délé.
Tẹ́ bá dé báyìí, ẹ̀yin lè jókòó lórí àga ẹ̀.
Tàbí kẹ́ jí délé ẹ̀ láàárọ̀.
Ooo, ẹ̀yin lè jókòó. Ẹlẹ́dàá fi ní ká gbára wa níyànjú lórí ètò Ká Sálàyé ní Friday, torí pé gba láti party oríṣiríṣi, wọ́n ti dáná party, ìrẹsì tán hánú kòkò, gbogbo ẹ̀ náà ti kó jọ ẹkẹrẹ kan, ó kò mọ̀ yẹn fẹ́ dáná báyìí. Ẹ má dájú sójú àgbàrá o. Àwọn olóúnjẹ náà, ẹ yé da èpo ẹyin, ìrẹsì, ẹ yé da sójú àgbàrá. Ẹ dákun, ẹ ṣàánú wa nípínlẹ̀ Èkó àti níbi gbogbo tẹ́ bá ti ń wò wá, nítorí pé ìlera gbogbo wa pátápátá, ọrọ̀ ló jẹ́ o fún àwọ̀ ara wa àti fún ìjọba. Wọ́n ní tí a bá wà ní àlàáfíà tó péye, ẹ á lè ní okun àtagbára láti ṣiṣẹ́ òòjọ́ wa, ká lè mú owó wọlé. Owó tá a bá wa pa á ní fi wo àìsàn. Ẹ àsan gbẹ̀mígbẹ̀mí kò ní débẹ̀ nìkan nínú wa. Lórí ètò Ká Sálàyé lónìí, ẹ tó mú gègé yín lẹ́ẹ̀kan ń ta pẹ̀kẹ́lù lórí ètò lẹ́nìí òun ni pé ìlera wa, àwọn wo ló yẹ kó mójútó? Àwọn òṣìṣẹ́ àti àwọn tó ń ṣe gangan, àwọn wo ló yẹ kó mójútó? Báwo ló ṣe yẹ ká ṣe ṣe? Ìgbésẹ̀ wo ló yẹ ká tún gbé? Ọ̀nà wo ló yẹ ká gbé gbà? Wọn la pẹ̀kẹ́lù lórí ètò Ká Sálàyé ti tòní. Ẹ mú gègé yín, a fẹ́ gbọ́ látọ̀dọ̀ yín. Nọ́mbà yìí ni kẹ́ ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yín sí: 09057012081. Ibẹ̀ ni kẹ́ ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yẹn sí. Ẹ kọ orúkọ yín. Ìbáàjẹ́ ìpínlẹ̀ Niger lẹ ti gbọ́ ètò yìí, ìbáàjẹ́ Benin Republic ni, ìbáàjẹ́ Amẹ́ríkà ni, a fẹ́ gbọ́ bọ́n yẹn ń ṣe lọ́hùn, ká bá wọn sọ lórí ètò, torí àyè máa gbé MD wọn wá sórí ètò yìí pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè. Títí ọjọ́ Ajé tẹ́ máa bá mi pàdé lórí ètò Ká Sálàyé, ẹ eré àti ayọ̀ lèmi àtọ́láyínká la fi ń dágbére lórí ètò Ká Sálàyé tó jẹ́ Friday ní pé àlàáfíà o.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀, láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán, ní gbogbo ọjọ́ Ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday, pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.